Ti ráàyè tiẹ̀ báyìí, Olúṣọlá, Olúṣọlá Yusuf, mo wá rí i pé ẹni ilẹ̀ ní ọtí wọn kì í tẹ́ni fún. Mo rí i pé alábùkù ní oyè sálápọ̀nlé. Olúṣọlá, mo rí i pé kò sí bẹ̀rù Ọlọ́run kankan lẹ́mìí ẹ̀. Ó ti gbàgbé pé ayé tá a wá yìí, àwa nẹ́jà bẹ́ẹ̀ ni a padà lọ jábọ̀ fún Olódùmarè. Èyàn bá jẹ́ mùsùlùmí, èyàn bá jẹ́ Kìrìsìtẹ́nì, ó yẹ kẹ́rù àti sùn ẹ̀rù ọjọ́ ọkú ọba yẹn. Ẹ bá bá mi sí àpúrógámù yìí. Àtolúṣọlá àti ẹ̀yin campus tẹ̀ ń dúró láti ba ọjọ́ ọ̀la ara yín jẹ́, tẹ̀rẹ̀ pé ẹ fẹ́ ba ọjọ́ ọ̀la Àgbàlá Gabriel jẹ́. Ẹ súnmọ́ bí Muyideen, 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 ọ̀rọ̀ àwọn Muyideen ni ò lè dùn mí tiẹ̀ rárá pàápàá. Àwọn tí wọ́n ti rí díẹ̀ nínú adùn ayé tí wọ́n gbàgbé pé n ti ń dùn a máa padà korò, ntọ́pọ̀ a máa tán. Gbẹ̀yìn bá ti pọ̀ lábòsí tẹ́yìn ọ̀dẹ̀ bẹ̀rù Ọlọ́run, àwọn làánú wọn ṣe mí. Ìwà Muyideen èyí tó ń dánwò yìí, ó jogún ẹ̀ lára bàbá rẹ ni. Ìtọ́ ọmọ sọ̀rọ̀ ẹ̀, wọ́n ti já wa sí bàbá tó bí Muyideen ni wọ́n ń pè ní Ẹ̀yọ̀. Ìwà Muyideen, tí wọ́n bá ti pe bàbá rẹ̀, tí wọ́n bá ní Ẹ̀yọ̀, sọ̀rọ̀ tí àṣà méjì tí bàbá tó bí ọmọ ń dá. Ẹ̀yin ayé ẹ̀sùn mọ́bí ká wá gbọ́. Bàbá Muyideen ní Ẹ̀yọ̀, Muyideen ní chájà yìí, bàbá rẹ̀ ní àṣà méjì tí bàbá ẹ̀ máa ń dá nígbà ayé bàbá rẹ̀. Ọ̀rọ̀ ló fẹ́ gbọ́. Ah, Olúṣọlá Yusuf, Olúṣọlá Yusuf, bẹ̀rù ẹnìkan kan bá bẹ́ẹ̀ ní bọ́ di gbogbo yín tẹ́ ẹ dórí lẹ́gbàá ni o. Èyí àfa dìdìrín tó ponú yẹn lẹ́gbàá, òpònú pọ̀rọ̀mọ́dé amukun mẹ́kọ, ẹni tí ò kéwú débi kọ́ mọ bí ó ṣe lu kéwú, ẹni tí ò nímọ̀ débi kọ́ mọ pàtàkì tí jàfa ẹni lẹ́gbàá. Ẹ jẹ́ bá mi sí à prógámù yìí, ọ̀rọ̀ máa bọ́ lálẹ́ yìí, ọ̀rọ̀ máa bọ́ lálẹ́ yìí. Olúṣọlá Yusufu, first note, first record, ìbùkún tí bá ń bẹ lọ́wọ́ yín, ẹ rìlíìsì gbogbo ẹ̀ jáde. Ok, mímíkì tí Muyideen ọmọ ayé wíńjọ ní ilẹ̀ wa fẹ́ gbé wá. Ayé ti gbọ́n, àwa tàbí social media kì í ṣe dídìrín. Ṣé àrò pé gbogbo ayé ponú, wọ́n ya ọ̀dẹ̀ amukun mẹ́kọ̀ọ́ bí iye yín ni? Mo dẹ̀ mọ̀ pé gbogbo iye ẹ̀yin obìnrin tẹ́ ẹ kóra jọ ń tá a bá tutù tu ọ̀pọ̀lọpọ̀ yín ọ̀lọ́kọ ńlé. Ẹni tí ọba ti lọ́kọ ńlé ò lè mọ iye ọkọ ọlọ́kọ. Tẹ́ ẹ bá lọ́kọ ńlé ni ẹ mọ̀ pé góòdì ńlá kẹ́ni Àgbàlá Gabriel jẹ́ nínú fámìlì ẹ̀. Gbogbo ẹ̀yin obìnrin látọ̀rí Olúṣọlá, ẹ lọ́kọ ńlé. Tó bá jẹ́ pé ní olùbẹ̀rù, tẹ́ ẹ mọ̀ pàtàkì tí ń jọ́kọ, tẹ́ ẹ mọ̀ pàtàkì tí ń jẹ́ ìgbéyàwó, tẹ́ ẹ mọ̀ pàtàkì inú ilé ìdùnnú, inú ilé ayọ̀, blessing family, tẹ́ ẹ bá mọ̀ pàtàkì ẹ ní, ẹ ní ronú àti rò pé ẹ lè sọnù ilé ẹnìkan dìkorò. Sẹ́yìn lọ́lọ́run ni, sẹ́yìn lẹ dàgbàlá Gabriel ni, sẹ́yìn lọ́lọ́run tó dáa ni, sẹ́yìn lẹ ránṣẹ́ ni. Kí lẹ para yín nítorí ire ọmọlẹ́yìn yín sí? Wọn fọjú orí pín oríire alẹ́ ti lulẹ̀, ẹ kú ọbẹ̀ o. Lẹ́gbàá mo rò pọ́ọ̀tù bóde ni ó yẹ sọ ọmọ ọkọ ẹ̀gbọ́n máa lè ẹ̀gbá ni ọ́. Ìyálájẹ́ Big Mama, ìyá àlùbáríkà, ìwọ Muyideen, ṣèbọ́ gògóró náà lọ pa bàbá ẹ. Ipò kíni náà nìṣẹ́wù. Ìyálájẹ́, ẹ ní dààmú ẹ ní ráre. Ògógóró lọ pa bàbá Muyideen ni ọgbọ́n. Nígbà tí dókítà tí ó tọ́jú bàbá rẹ dé, tí dókítà yẹn sọ yí pé aláìláìlọ́lá ọmọ yìí sì fẹ́ gbọ́rọ̀, ṣebí wọ́n ní wọ́n ra ẹ̀jẹ̀ láti tọ́jú bàbá tó bí ọ. Bàbá rẹ di ọwọ́ máa ṣòkòtò báyìí, kò jẹ́ kí wọ́n kó owó. Bàbá tó bí ọ náà, púùlù àti tẹ́tẹ́ ni bàbá rẹ náà máa ta.
Bàbá rẹ ní àṣà méjì, Muyideen, bàbá ẹ ní àṣà méjì tí máa ń dá lójú ayé rẹ̀. Ẹ̀yọ̀ ní bàbá rẹ jẹ́. Tí wọ́n bá ti pín ẹ̀yọ̀, bàbá rẹ sọ wípé oore kan ìka 99. Muyideen, ẹ̀yọ̀ ní bàbá yìí jẹ́. Èyí tí Muyideen ní sẹ́ gbogbo ayé ẹ méjì ọjọ́ yín lójú o. Ó jogún ẹ̀ látọ̀dọ̀ bàbá ẹ̀ ní o. Ó jogún ẹ̀ látọ̀dọ̀ bàbá ẹ̀. Nígbà tí bàbá Muyideen ń bẹ láyé, bí gbogbo ayé bá sọ yìí pé ẹ̀yọ̀, bàbá Muyideen ó sọ yìí pé oore kan ìka 99. Ayé ẹ̀ ti bàjẹ́. Bàbá Muyideen máa sọ pé oore kan ìka 99. Bákan náà, Muyideen, tí wọ́n bá pe bàbá rẹ̀ tí ẹ ní ẹ̀yọ̀ bàbá Saidi, àṣà kejì tí bàbá rẹ̀ máa ń dá lélẹ́yìí. Bàbá rẹ̀ yóò sọ pé aláǹgbá tó fi ẹsẹ̀ rìn lọ sí bẹ̀rẹ̀ bọ́kù ọ̀bá pálá lọ yọ pa. Muyideen, ṣé alálùbárí kéèyàn kẹ́ni máa dá sáyìí? Sọ lórí eré òbí kan lọ̀rọ̀ máa ń jáde lẹ́nu ẹ̀. Máa play first note kan fún yín lálẹ́ yìí tẹ́ ẹ máa gbọ́. Olúṣọlá, ṣebí wọn náà bímọ? Ṣé bó bímọ, Olúṣọlá? Gbogbo yìí ẹ̀yin obìnrin yìí, ṣe bẹ́yìn náà ṣàbíamọ? Sẹ́yìn ò ṣàbíamọ ni? Gbogbo àwọn tá a wà ń social media, kò sí ẹni tó ponú bí ẹ̀yin yìí, a kì í ṣe dìdìrì bíi tí. Ok, ẹ play first note Muyideen. Nígbà Muyideen, ọ̀rọ̀ tẹ́ ẹ kọ́, ọ̀rọ̀ tẹ́ ẹ kọ́ Muyideen, tẹ́ ẹ ní kó wí tó bá ti pé ìbùkún. Nígbà tí Muyideen wí tán, kí ló dé tẹ́ ẹ play èsì tí ìbùkún fọ̀ fún Muyideen? Gbogbo ẹ̀ ní bẹ lọ́wọ́ tiwa náà, àmáwò ní play rẹ̀. Nígbà tí Muyideen pé ìbùkún, tí Muyideen wí nǹkan tẹ́ ẹ ní kó wí, èsì tí ìbùkún fọ̀ fún, kí ló dé tẹ́ ẹ play rẹ̀? Òkè dídìrín bíi tí ilẹ̀kùn kálukú. Àbáni ta alam fàyínà ní ilímọ̀ sẹ́nu ní àlì. Ta'alam fàyínà ní ilímọ̀ sẹ́nu ní àlì. Wàfọ́dílùn wàhùn ní wàánù lìkúlì máa mídìí. Mo sọ fún yín pọ̀rọ̀ tí ń bẹ láàrin Muyideen àtàgbàlá Gabriel, wàláì tàláì kì í sọ̀rọ̀ ẹ̀sìn. Àfa kan pè mí nígbà tí mo bọ̀ láti Ìlọrin lánàá tí mo travel. Àfa yẹn, gbogbo ẹ̀yin àfa tẹ́ ń pè mí, èyí tí ọba ti fẹ́ gba ìpè kọ́ mọ́ pè mí mọ́ o. Ọ̀rọ̀ tí ń bẹ láàrin Muyideen àti Àgbàlá Gabriel kì í sọ̀rọ̀ ẹ̀sìn o. Muyideen tẹ́yìn sọ yìí, ilé ibi tí ń sùn kó tó di pé Àgbàlá Gabriel rí, màá gbé wá fún yín nísìnyí. Ẹ wọlé tí Muyideen sùn kágbàlá Gabriel ò tó rí. Màá gbé wá fún yín. Ẹ̀sìn tó fẹ́ fira rẹ̀ ṣe, ẹ̀yin wo, ẹ̀yin ìka, ẹ̀yin ẹni bíi. Ilé tí ń sùn kó tó di pé Àgbàlá Gabriel rí, kò sẹ́nì kankan tó lè débẹ̀. Ilé ewúrẹ́ ni. Ẹ̀yin bóde Olúṣọlá, sọ fún bùọ̀dá rẹ Muyideen ní chájà, sọ pé kò náà bóde kó sí àlùwàlà, kó wá gbé àlùkùránì báyìí, kó fi ṣépè, kó ní gbogbo ègún tí bẹ́nu kùránì kó dà léhùn lórí àti gbogbo ẹ̀yin tẹ́ ń fún support. Tó bá jẹ́ yí pé Àgbàlá Gabriel kò bàbá ìyàwó òun sùn. Kó bóde, kó gbé alukurani, kó ṣe àlùwàlá báyìí, kó ṣe fídíò ibi títí ń ṣàlùwàlá, kó wá gbé alukurani báyìí. There is a power in the Kuriani. There is a power in the Kuriani. There is a power, there is a power, there is a power in the Kuriani. Bẹ́ẹ̀ ni mo ti gba dọ́là. Ọgbọ́n, mo ti gba dọ́là. Màá tún sọ tuntun fún yín lónìí. Máa gbọ́, mo tún ti gba Camry lónìí. Ibi ẹ̀rí ẹ̀ tú sí lónìí olónìí, Ọlọ́run tó ra Camry tuntun fún mi. Ọkọ̀ tuntun Ọlọ́run tó ra fún mi lónìí. Mo ti gba dọ́là, mo tún gba pound, mo tún gba euro, mo tún gba náírà, mo tún gba check, mo gba láti. That is your problem. I say that is your problem. Ẹ wá bọ́ọ̀dẹ gbogbo yẹ yín, ẹ wà níṣẹ́, ẹ wá kóra yín jọ, ẹ wá kóra yín jọ. Sọ̀rọ̀ mi yẹ, nítorí ẹnìkan, nítorí àánú oore tó ṣe. Mo ní tí Muyideen ṣe, ẹ má jẹ́ ọjọ́ yín lójú o. Bàbá tó bí náà, inú àṣà tí bàbá rẹ̀ máa ń dá, tí wọ́n bá ní ẹ̀yọ́ bàbá Saidi, bàbá rẹ̀ ó sọ pé oore kan ìka 99. Tí wọ́n bá ní ẹ̀yọ́ bàbá Saidi, bàbá rẹ̀ ó ní oore kan ìka 99. Admin, ẹ bá mi send mọ́tò yẹn síta, ẹ jẹ́ kí wọ́n rí Ìsọlá Camry tuntun. Ọlọ́run fi kọ́kọ́rọ́ rẹ̀ lé mi lọ́wọ́ lónìí. Kó lè akọ wọlé ọ̀ká ni mu rọ̀ sọ̀rọ̀ ẹ̀sìn lọ pa Muyideen ní àtàgbàlá Gabriel pọ̀ ni. Mufti Manchester pè mí náà, mi mọ nọ́mbà Mufti Manchester. Èmi àti Mufti Manchester dẹ̀jọ sọ̀rọ̀. Inú mi dùn pé mo rí pé Mufti Manchester gẹ́mọ̀ yìí pé èyí tí gbogbo àwọn ń ṣe yìí rọ́bìsì rádaràda ni. Mo rí pé ó dàbí kápẹ́ ìbẹ̀rù Ọlọ́run ti ń bọ́ sẹ́mi Mufti Manchester. Ìmísí Ọlọ́run ti ń lo Mufti pé kò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣebí Mufti pè mí, àmọ́ Mufti náà lè dáná straight. Ságbẹ̀lá gbé Gabriel lè wá sọ́dọ̀ àwọn àfa. Mo ní kí ló pa Àgbàlá Gabriel àtàwọn àfa pọ̀ tágbà náà fi wá sọ́dọ̀ wọn? Àgbàlá Gabriel ò lè wádọ̀ wọn, wọn ní contact. Mufti Manchester ní ọ̀dà Sàgbàlá Gabriel. Sàgbàlá Gabriel lè lọ sọ́dọ̀ àwọn human rights. Mo láwọn human rights ti rìnrìn ìdọ̀tí. Àgbàlá ò lè lọ sọ́dọ̀ àwọn human rights because àwọn human rights yìí ṣe báwọn ọmọ tọ́tọ́. Muyideen ní àtìyàwó rẹ̀ ò tí ì jáwèé fúnra wọn. Tó bá jẹ́ wípé Muyideen gẹ́gẹ́ òun ló ní gbogbo ọjà tí bẹ́ńsọ̀p tó dẹ̀ fìyàwó lẹ̀, tí ọmọ tíyàwó ń jẹ, tí ọmọ tíyàwó mu, táwọn human rights bá jẹ́ gidi tí ó dẹ̀ mọ́ tọ́tọ́ sẹ́tọ̀ wọn lọ kó ṣọ́ọ̀bù. Tí ìbá ṣe gbé Àgbàlá Gabriel, ìbẹ̀rù Ọlọ́run àti mísí Ọlọ́run bẹ lára rẹ̀. Gbogbo yìí àwọn tí wọ́n lọ ṣọ́ọ̀bù yẹn níjọ́ náà, subhanallah, gbogbo àwọn tí wọ́n lọ ṣọ́ọ̀bù yẹn níjọ́ náà, ẹ wá bọ́ọ̀dẹ ìbùkún tí bọ́ọ̀dì ó ti fi báíbù tó nígbàgbọ́ nú ẹ̀ búra. Ó ti fi báíbù tó nígbàgbọ́ nú ẹ̀ búra. Ẹni kí Muyideen ọmọ yín, àfáà yín, ọmọ akéwù yín, ẹni kò náà bóde kó sí àlùwàlá, kó dẹ̀ gbé àlùkùránì, kó dẹ̀ ré ìgúnlé rẹ̀ lórí. Tó bá jẹ́ pé lóòótọ́ l'Àgbàlá Gabriel báyàwó ẹ̀sùn, ẹ̀rí tẹ́lẹ̀ fi jà mọ́ alẹ́ ti lulẹ̀. Asúlẹ̀ mùsùlùmáàtún yawmal qiyamah. Gbogbo òun alábòsí inú òkùnkùn náà wà tó bá dijọ́ gbẹ̀ndé. Ètò dùn mí jù àti ẹ̀gbọ́n àwọn tí wọn ò mọ Ọlọ́run, irú àwọn obìnrin yẹn wọn ò mọ Ọlọ́run.
Àwọn aláyé bàjẹ́, àwọn tó jẹ́ pé àìmọye ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin mi ni ẹ ti bàláyé jẹ́. Tó bá jẹ́ pé obìnrin lọ́kọ ńlé tí wọ́n mọ pàtàkì tí ìjọkọ, tí wọ́n dẹ̀ mọ àpọ́nlé àtọ̀wọ̀ tí ń bẹ fọkùnrin, ṣé wọ́n mọ àtáàkì Àgbàlá Gabriel, wọ́n mọ bànú kọjẹ́, wọn à ní gbìyànjú àti fẹ́ banú ẹbí rẹ̀ jẹ́. Àmọ́ torí pé wọn ò lọ́kọ, àwọn náà lọ́kọ ara wọn, àwọn ní kọ̀ǹtúrò ara wọn, wọn ò lólùbáwí, wọn ò lólùbẹ̀rù, wọn àdẹ̀ níṣẹ́ kẹ̀kẹ́ lẹ́yìn kọ́ tẹ́lẹ̀ síra wọn lójú. Ẹni kí Muyideen ní òbóde kó wá fi gbogbo gbèsè ayé ẹ̀ ṣépè, kó sí àlùwàlà, kó dẹ̀ gbé Kúrán dání báyìí pé Kúrán tó ń gbé dání, tó bá jẹ́ pé Àgbàlá Gabriel kò bá báyàwó òun sùn báyìí báyìí ní káyé òun rí ẹjí, ó dìkun orí burúkú tí ń bẹnu ayé ẹ̀. Lánàtú láì alàlẹ́ kàṣìbí. Èyí tó dùn mí jù ní làwọn tí wọ́n pera wọn láàfáà bí irú lẹ́gbàá ọmọ tó ṣe tọrọ lẹ́ẹ̀kẹ́ yẹn, ẹ ti lulẹ̀ gbì. Èyí lẹ́gbàá tó ṣe tọrọ lẹ́ẹ̀kẹ́ yẹn tó sọrí bí ẹni tó nà kúkú òkè, ìwọ tó pera rẹ láàfáà lẹ́gbàá, ìwọ pera rẹ láàfáà, kásọ̀ ikú wọn bá parọ́ sinimá yẹn lẹ́gbàá súnmọ́ bíi alábòsí ẹni bí ọ̀tá Ọlọ́run, mùṣíríkù, múfúsídù, káfíru. Kí ni sẹ̀ríà sọ fún wa tí wọ́n bá pọ̀rọ̀ sinimá yẹn? Kí ni sẹ̀ríà ní ká wá? Kí ni ìdájọ́ Àlùkùránì ní ká wá? Kí ni sẹ̀ríà ní ká ṣe? Ìwọ lẹ́gbàá, mo béèrè lọ́wọ́ Mufti Majesta, ó dàrú mọ́ Mufti lọ́wọ́. Mo béèrè lọ́wọ́ Mufti Majesta, ó dàrú mọ́ lọ́wọ́, ó dàrú mọ́ Mufti lọ́wọ́. Mufti náà ń wí kẹtẹkẹtẹ ẹ tó bá jẹ́ pé ọkọ lọ sọ̀rọ̀, sẹ̀ríà ní kò ọgbà mìíràn. Ẹ̀yin sáfà sẹ́yìn kéwù ẹ kéwù, ẹ̀mí jìyà fún kéwù ni, mo gbẹ́jú sílẹ̀ kéwù ni. 1984 ni mo ṣe wà ní Màkúránì àtàlẹ́ àná tẹ́ ẹ̀ di sí mi ṣiṣẹ́ mi tọkọjá kakọ́ mọ́ kéwù. Mi ṣiṣẹ́ mi tọkọjá kakọ́ mọ́ kéwù. Mufti Majesta àti lẹ́gbàá, ẹ bóde, ẹ wá sọ kí ni ìdájọ́ tí ẹ bá parọ́ sinimá yẹn, kí ni Àlùkùránì wí, kí ni sẹ̀ríà wí. Èmi làmúṣe yìí tẹ̀ fi ń bínú, a ò tẹ̀ bá nílé wa káwa gbọ́ bẹ́ẹ̀, wọ́n ò mú wa lọ́lẹ̀ rí kẹwàá sí pẹ́ wa. Èmi làmúṣe yìí tẹ̀ fi ń bínú, a ò tẹ̀ bá nílé wa káwa gbọ́ bẹ́ẹ̀, wọ́n ò mú wa lọ́lẹ̀ rí kẹwàá sí pẹ́ wa. Ẹ̀yin àbòsí ní gbogbo ọ̀nà tẹ́ ẹ bá rí kí ẹgbẹ́ máa lulẹ̀ ni. Mo sọ, mo ní wòlíì Ọlọ́run ní Àgbàlá Gabriel. Mufti pè mí, mufti ní ṣé Kìrìsìtẹ́nì ni mo wòlíì Ọlọ́run? Ìdájọ́ ẹ̀sìn kọ́ lọ́lọ́run fi ń yẹ wòlíì. Bẹ́ẹ̀ yẹn bá ń tata, ó lè jẹ́ wòlíì Ọlọ́run. Tíṣà àmọ́ jẹ́ wòlíì Ọlọ́run. Sáàfà nìkan wòlíì Ọlọ́run ni? Sáwọn àfà àti ẹ̀ńbẹ́rí kiri táǹpáwó èèyàn lọ́wọ́ yìí, tí ń lu jìbìtì kiri, tí ń fi ẹkún kún ẹkún èèyàn yìí, téèyàn rẹ́rìn dọ́dọ̀ wọn tí ń sọ.